Ẹ káàárọ̀, good morning everybody. Ẹ káàárọ̀ níbikíbi tẹ́ bá wà. Thank you very much gbogbo ẹ̀yin tẹ́ máa ń follow wa, tẹ́ lẹ́ ń bá wa share program wa. Thank you very much. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ti join wa lórí YouTube, ẹ jọ̀ọ́, ẹ join pẹ̀lú Magazine TV alápọ̀pápọ̀. Kẹ́ bá join, kẹ́ bá subscribe, kẹ́ bá share. Thank you very much. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Orúkọ tèmi á máa jẹ́ Olúgbẹ̀dù. Mo jíde ní àárọ̀ yìí lórí matter Tani Olohun. Asọsọsọ ẹ ò gbọ́, abẹ̀yìn bẹ̀yìn bẹ̀yìn ẹ̀ gbà, asàyín sàyín sàyín ẹ̀ gbà. Gbogbo ẹ̀yin ìmọ̀lẹ́ tó jẹ́ pé yín ní Muslim tẹ́lọ tí tan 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 tani tọ́lọ mọ́lé tẹ́lọ tí mọ́lé tàjẹ́ ń sọ. Ẹ wo bí ìyá ẹ̀ ṣe ń ké. Ìyá ẹ̀ wá láti Ìbàdàn, wá ń ké. Ṣẹ́rí gbé tí ìyá yẹn ké yẹn, gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ nínú case Tani Olohun àbí Tani Olohun, gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ nínú case ẹ̀ pátápátá, gbogbo yín lẹ máa kéré gbé yẹn. Tani Olohun, èmi ń pè ní Tani Tọ́lọ́hun because kò sẹ́ni tó tọ́ Ọlọ́hun pọ̀. Tani Olohun lórúkọ ẹ̀. Sẹ́nìkan wà tó tó Ọlọ́run? Kò sí. And Tani Olohun, who is God? Very fantastic name. Orúkọ tó yẹ ká bí lọ́wọ́ ẹ̀yin mùsùlùmí, lẹ́yìn Kìrìsìtẹ́nì àti lẹ́yìn gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, ká béèrè lọ́wọ́ yín pé ta ni Ọlọ́run? Yes, èmi kankan béèrè lọ́wọ́ yín pé ta ni Ọlọ́run, torí olè ní gbogbo yín. Ẹ máa wọ ẹ̀yin ìmọ̀lẹ́ tẹ́pẹ́ra yín ní Muslim tẹ́ wà ní ìṣáàjì case ẹ̀, ẹ wá bẹ̀rẹ̀ sí ń yí, ẹ̀ ń yí, ẹ̀ ń fi ẹ̀mí ọmọlọ́mọ takáì. Ọmọlọ́mọdé ń jìyà nínú prison. Ìyá ẹ máa jẹ ọmọ yín o. Ẹ wojú mi, mo sọ, ìyá yẹn ó máa jẹ ọmọ ọmọ yín. Ìyá tẹ́ fi jẹ bọ̀bọ́ yẹn, gbogbo yín lè máa ṣe ẹ. Ṣe ní bí ìyá yẹn ṣe ń ké tó ń ké, tẹ force ẹ̀wà kó máa bẹ̀yìn, gbogbo ilé family máa kéde. Ẹ tẹ mú awọ àfà tó yọjú yẹn, ta ló pè ẹ́ sí náà? Who call you? Ẹ ń fi ọmọ ọlọ́mọ jayé. Ọmọ ọlọ́mọ wà nínú ìtìmọ́lé. Some of you are taking time, ẹ fi ń jayé, ẹ fi ń pe èrò. Ṣé ẹ tẹ pé wò, ẹ pé family ẹ wò pé báwo lọmọ yìí ṣe ń jìyà? Ṣe ní gbogbo ẹ̀yin tẹ wà ní ìṣáàjì case yẹn, èmi ò bẹ̀ yín o. Èmi Olúgbẹ̀dù, mi ò bẹ̀ yín. Mo dẹ̀ ń sọ fún yín, kò ní dá fún gbogbo yín tẹ bá fi lẹ̀, torí tá pé a ní ìjọba tó gbádùn ni, tá pé kì í ṣe ìjọba yíwèé yíwèé la ní, tó ṣe pé ìjọba kan force nǹkan sínú nǹkan la ní ni case yóò ní dé gbogbo bí bọ́jà àfi tìjọba yẹn lẹ̀. Ìwọ tó wá ní agbára kékeré kan, ìwọ tá pé agbára tíntín báyìí ló ní o lọ́lọ́run ò nálò àlùkùránì ló ní, àlùkùránì tó ní òdẹ̀ mọ́, torí ẹ̀sìn tó bá wù mí mo lè ṣe, bá wù mí mo lè ṣe Christian, bá wù mí mo lè ṣe Muslim, bá dẹ̀ wù mí mo lè ṣe babaláwo, kì í ṣe ẹ̀sìn ìbílẹ̀, ẹ̀sìn bàbá bàbá ńlá bàbá wa ni. Ìwọ ọkọ̀ tó gbádùn kan, ìwọ ọkọ̀ tó yẹ pé spirit tó ọkọ̀ tó yẹ pé kò Ọlọ́run ò rí sọ̀rọ̀ ẹ, ìwọ lòún rí sọ̀rọ̀ ara ẹ, tó yẹ pé oríṣiríṣi nǹkan burú, ìwà burúkú ló kúnú ẹ, tó ń dúró níwájú àwọn èèyàn gẹ́gẹ́ bí èèyàn Ọlọ́run. Ọlọ́run máa kú ní sùúrù o. Ọ̀nà máa filẹ̀ lẹ́nìí, wọ́n filẹ̀. Ọ̀nà máa filẹ̀ lọ́la, wọ́n filẹ̀. Ọ̀nà máa filẹ̀ lọ́sùn, wọ́n filẹ̀. Ẹgbọ́n nǹkan tí ẹ wo ẹkún lẹ́yìn ìgbà tí máa sọ̀rọ̀ tó kẹ́ wo ẹkún tí ìyá yẹn ń sùn pé kẹ́ fọmọ òun sílẹ̀. Gbogbo ilẹ̀ máa sunrú ẹkún yẹn o, torí ẹ lọ gbé ìyàwó ẹni kan máa bẹ̀yìn. Ẹ ní kúure, gbogbo yín pápátá, ẹ ní kúure. Ẹ má filẹ̀ o, ẹ dì í mú. À ń sọ wípé Yorùbá Nation ni gbogbo rànà ràdà báyìí àti dí pẹ̀lú wọn. Who are you? Ta ni bàbá ẹ̀? Òun ṣe bí pé òun ṣe bí èèyàn. I don't care who is in care nǹkan tí bàbá yẹn bá ṣe. Gbogbo nǹkan tí yẹn bá ṣe láyé yìí, ó ní nǹkan tó lè ṣe. Anyway, nígbà tí president yín tó tẹ̀lé yíwèé tẹ̀ rí nǹkan kan sọ sí ẹ̀, tó wá búyàn lẹ́ wá rí nǹkan sọ sí. Àmọ̀yọ́kùnrin ni president àbóbìnrin, torí certificate obìnrin la rí ń bẹ̀. Ẹ rí nǹkan kan ṣe sí yẹn. Ẹ máa wo bẹ́ẹ̀ ṣe ń hùwà náà ẹ mọ́ Nàìjíríà. Ẹ máa ń hùwà bíi pé ẹwà òkè. Àwọn èèyàn tó tí ọmọ ọlọ́mọ mọ́lé toró bú ẹ, nígbà tó bú ẹ ńkọ́? Ó ti èèyàn tó máa tì mọ́lé pọ̀ gan o, kó máa ṣàwọn kiri, kó ti gbogbo wa mọ́lé. Ìwọ̀n rọrùn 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 yìí. Màmá ẹ̀ wá ń sọ̀rọ̀ tán, BBC wá interview màmá ẹ̀.
Ìwọ àáfàá mi, morúkọ àáfàá tó jẹ́, ó wá ń gbẹnu sí, ta ló pè é sí i? Kó bá gba yìí, kó bá mọ̀ ẹ́, àbí ṣọlọ́run iwájú ló pè àbí kíní kan, kó bá gba yìí, kó bá mọ̀ ẹ́ sí i pé ìwọ náà dá sí ọ̀rọ̀ ta ń tọ́ wo láti ọjọ́ yìí tó ti lè mú ẹ kó bẹ wèrè tó tì mọ́lé kó sílẹ̀. Wèrè ní gbogbo yín, mo sọ bẹ́ẹ̀. Anyway, mi sọ tèmi o. Ẹ wo ìgbé tí ìyá yẹn ké. At the end of this my video, gbogbo yín lè máa ké gbé yẹn ní kọ̀ọ̀kan, one by one. Mo sọ tèmi náà, mo sọ ti tèmi, mo dẹ̀ wá yá yín ní brain. Ẹ fi ọmọ ọlọ́mọ sílẹ̀. Mo yá yín brain ní o, tó bá wù yẹn mú lò. Èpè táṣẹ́ fún yóò máa mú yín. Ẹni tó bá lẹ̀ ṣe pé fún àwa, àwa ti sọ láti bẹ̀rẹ̀ egbò èpè tẹ́ bá ń ṣẹ́ fún àwa tó ń ṣe pa àṣẹ yín, tó máa ṣe pa sọ̀rọ̀ tí ò dáa, tó yẹ pé òótọ́ ọ̀rọ̀ lásán, ìpín yẹn máa padà sórí yín, máa padà sórí ọmọ ọmọ yín. Onígbẹ̀dù lórúkọ tèmi o, ire o.
Èwò yìí o, káàkiri ibi tẹ́ tí ń wò wá, orí ìkànnì BBC Yorùbá náà la wà. A sì wà ní ilé ẹjọ́ májísírẹ́ẹ̀tì níbi tí ìgbẹ́jọ́ Tani Olohun ti ṣẹ̀ṣẹ̀ parí. Ní báyìí, a ní ìyá Tani Olohun ní ìkàlẹ̀ tí wọ́n sì fẹ́ bá gbogbo aráyé sọ̀rọ̀. Ẹ káàárọ̀ màmá, kí lorúkọ yín?
Orúkọ mi ní Nafisat Adégbọlá. Mo wá láti Ìbàdàn. Èmi ni ìyá Abdulazeez tó ń pera rẹ̀ ní Tani Ọlọ́run. Mo wá láti wá bẹ̀ gbogbo àwọn àfa, gbogbo àwọn tó ṣẹ̀ pátápátá pé ká jọ̀ ká forí jì náà. Mo fi wá pé kí n wá bẹ̀ wọ́n kánsà náà mi kán bá ń fọmọ nílé tí mo wá kú náà kánsà náà mi o, àwọn náà ní fojú sunkún ọmọ tí mo wá fún náà nìyẹn.
Màmá, ohun tí ẹ̀ ń sọ yìí, ǹjẹ́ ẹ̀ ń sọ láti inú ọkàn yín wá àbí àwọn kan kan nípa fún yín láti ṣe?
Ẹnìkan kọ̀ọ̀kan ń pàṣẹ. Ìbàdàn mo ti wá, tèmi mo wá fúnra mi. Ìbàdàn mo ti wá. Èmi sọ yàrá Ìlọrin bí àbúrò mi lọ́kọ́ tí bá ń sọ̀rọ̀ tẹ́lẹ̀, ó ní ó fẹ́ wọn nílọrin. Ìbàdàn lèmi ti wá, òru àná mo dé.
Ṣé lórí ìgbẹ́jọ́ yìí náà lẹ wá fún?
Bẹ́ẹ̀ ni. Èmi ò tiẹ̀ mú Jésù gbẹ̀jọ́. Mo wá bẹ̀ gbogbo èèyàn ní kí wọ́n ṣàánú mi ni. Mo wá bẹ̀ gbogbo èèyàn ní wọ́n ṣàánú mi ni.
Ẹ wà nílé ẹjọ́ ní àárọ̀ yìí?
Ní èmi tún ti wá lọ́pọ̀ mi kí wọ́n tó ṣẹjọ́. Ìgbà mo wọnú ilé, wọ́n ti ń sọ̀rọ̀.
Ok, ǹjẹ́ ẹ ti bá àwọn àáfàá àti àwọn tọ́rọ̀ kan sọ̀rọ̀?
Àwọn ti lọ bá gbogbo wọn kí wọ́n ṣàánú mi, wọ́n forí jì mí. Èmi mo ṣẹ̀wọ̀n.
Kí wá ni wọ́n sọ nígbà tẹ́ rí wọn?
Wọ́n ní kí n sọ lójú gbogbo èpè sáwọn force mi ni. Mo lẹ́ẹ̀ force mi, mo ní fúnra mi mo wá báyìí. Fúnra mi mo wá bẹ̀bẹ̀.
Kì í ṣe pé ẹnìkan kan force yín láti wá?
Rárá o. Rárá, fúnra mi mo wá.
Láti ìgbà tẹ́ ti dé, ǹjẹ́ ẹ ti rí Tani Olohun fúnra rẹ̀ àti pé ṣé ẹ ti jọ ní gbólóhùn?
Àti ìjọ ní gbólóǹgbà tí mo fẹ́ lọ rí ni mo fi ní ẹ ti gbé wọlé.
Ok.
Síwájú kí ó tó di pé a máa lọ, báwo ni inú yín ò bá ṣe, báwo ni inú yín ó ṣe dùn tó pẹ̀lú bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ, àti pé ń bo gan lẹ fẹ́ kọjá sí gẹ́gẹ́ bí ìyá?
Ẹ bá ń fọmọ mi lè ṣàánú mi lè kí lè tó wá bí mi yìí lórí ọdún.
Yọ̀dà yọ̀dà fún yín.
Ẹ bá ń fọmọ mi lè mọ yìí mọ bẹ ṣàánú mi.
Ẹ dákun.
Ẹ ṣàánú mi.
Màmá wa, nígbà tá a dé ìbáyìí láàárọ̀, wọ́n lẹ̀ ń gbààwẹ̀.
Bẹ́ẹ̀ ni, mo wá ní àwẹ̀.
Inú àwẹ̀ lẹ fi wá bíbá yìí lénìí, tí ń túmọ̀ sí pé mùsùlùmí òdodo òun ni yín.
Mùsùlùmí ni mí, bẹ́ẹ̀ ni.
Nínú information tá a gbọ́, wọ́n lé kọ́dà ẹ kéwù, bàbá tó bí ta lọ́wọ́ lẹ́yìn ilé ẹ̀kọ́ kéwù.
Bẹ́ẹ̀ ni, Wọ́n kọ́kọ́ mi ké.
Allahu Akbar.
Ọdún kẹta tó kọ mí ti kú ní rẹ̀ ní ẹ̀ka àfọlọ́. Ìwé mi gbogbo eléyìí gbàwé ṣàánú mi ni. Òpó ni mí.
Ọlọ́run ó ṣàánú gbogbo wa.
Màmá ẹ̀ wọ màmá màmá.
Mo dá yín lóhùn.
Màmá, ẹni sùúrù ṣẹ́rí Ọlọ́run ọlọ́jọ́ ìyá wa ní ṣàánú. Wàhálà yìí sì lè jà sásán.
Àwọn aṣẹ́kà kò lálẹ́ là ń gbọ́ o.
Ọlá àti tóbi Ọlọ́run. Kò sẹ́ni tó máa rí yín lénìí tí àánú abiyamọ ò ní ṣe. You understand? Because ẹlòmíràn sọ ń sọ pé àwọn force màmá yẹn ni màmá yẹn fi ń ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe wá yìí ló dáa. Lágbára títọ́ lọ́run, lágbára títọ́ lọ́run, wọ́n á ṣiṣẹ́ lórí ẹ̀. You understand? Wọ́n á fọmọ yín lẹ̀ lágbára títọ́ lọ́run. But ẹ kò ní pẹ́, ẹ̀yin náà ẹ láti ṣiṣẹ́ kọ́ ẹ bọ́mọ yẹn sọ̀rọ̀. Kò sẹ́ni tó force kó wá di mùsùlùmí o.
Bí ọ̀rọ̀ ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ náà la ṣe ń rí ní ilé-ẹjọ́ májísírèètì tí ó kalẹ̀ sí ìlú Ìlọrin, olú ìlú ìpínlẹ̀ Kwara. Ìyá Tani Olohun láti bá sọ̀rọ̀ yẹn, wọ́n ti sọ, wọ́n sì ń bẹ̀bẹ̀ wípé kí àwọn àáfàá Ìlọrin kí.